Allah tsare mana su, Allah tsare mana su. Mun gode, mun gode. Sunana Muhammad Ali, ma'aikaci.
Me position ɗinka? An ce kana da position.
Eh, ni kansulan Zarawa Ward. Kafin zama kansula kuma na zama sakatare ward.
ALF Yorùbá TV.
Wọ́n máa padà wá láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tí mo tún fi wọlé òun bí ìṣe wa, àmọ́ kó tó di àsìkò náà, ẹ já wo kókó tí ń bẹ nínú ìròyìn báyìí. Wọ́n ní ẹ̀yìn àgbàre ó mà sàn ju ojú àgbàre lọ. Ọ̀gá àgbà ọlọ́pàá kan ló yìnbọn para rẹ̀ lẹ́yìn tí àṣírí rẹ̀ tú wípé ó ń kó ìbọn fáwọn báńdíìtì ní ìpínlẹ̀ Niger. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ondo ti tẹ àwọn adigunjalè méjì tán ṣe bẹ́ẹ̀ jí ọkọ̀ gbé ní ìpínlẹ̀ Òwe ní ìpínlẹ̀ Delta o. Ikú ti pa àwọn ajínigbé méjì lásìkò tán pín owó ìtúsílẹ̀ tá ń pè ní ránsọ́ọ̀mù láàrin ara wọn ní ìpínlẹ̀ Rivers. Wọ́n sì gba arábìnrin tán jí gbé kalẹ̀ láyọ̀ àti àlàáfíà. Lágbọn òṣèlú, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tán ṣe ìjọba pẹ̀lú ààrẹ àná Muhammadu Buhari ló yẹ kán wà lọ́gbà ẹ̀wọ̀n báyìí. Agbọ̀jẹ́nà ẹgbẹ́ òṣèlú APC wọn ló ṣe àlàyé ọ̀rọ̀ wọn o. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ti gba kánsẹ́lọ̀ àti àgbà àlùfáà tán jí gbé sílẹ̀ ní ìpínlẹ̀ Borno lẹ́yìn tán sun ọjọ́ kan lákàtà àwọn ajínigbé náà. Àwọn jẹgúdúragúdú márùn kan bẹ nínú ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n ń dí ìṣèjọba náà lọ́wọ́ o fún ìlọsíwájú ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Òǹkọ̀wé Charles Ọmọlé ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Mo kí wá pé àkùbí ojú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí, ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti mú ròyìn wá lájẹ́ ọ̀balẹ̀ bó ṣe ń lọ náà là ń bá dọ́gba mímọ́ ṣe tàwákọ́ àyànfẹ́ àtìlẹ́yìn ìtẹ́jú olólùfẹ́ wa la nígbà tá a fi ń lù yín lọ́gọ̀ ẹnu ní gbogbo ìgbà àti gbogbo àsìkò wípé ṣé ẹ kú ìfẹ́, ẹ kú àdúrótì. Èdùmàrè yóò máa fìfẹ́ hàn oníkùlùkù wa. Kókó olóròyìn rẹ ti gbọ́ ìlátẹnu àyànfẹ́ Elédùmarè, ẹ̀kúnrẹ́rẹ́ ẹnu rẹ̀ lókù tájọ máa ṣe bẹ́ẹ̀ sísọ lójú eegun rẹ̀. Yorùbá ní ẹ̀yìn àgbàre ó mọ̀ sàn ju ojú àgbàre lọ. Ọ̀gá àgbà ọlọ́pàá kan ló yìnbọn para rẹ̀ lẹ́yìn tí àṣírí rẹ̀ tú pé ó ń kó ìbọn fáwọn báńdíìtì ní ìpínlẹ̀ Niger. Ẹni tó jẹ́ igbákejì ọ̀gá àgbà ní ìpínlẹ̀ Niger fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ ọ̀hún, DSP Isa Abdullahi, ó ní ó ti ṣe bẹ́ẹ̀ gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra báyìí, èyí tí ọ̀pọ̀lọpọ̀ túmọ̀ sí Nkuri, ní ẹ̀ka ti iléeṣẹ́ ọlọ́pàá ní Mopo 12 tó ń bẹ ní Minna, olúlu ìpínlẹ̀ Niger, lẹ́yìn tí ìwádìí fi hàn wípé Mopo 12 ní olúlu ilẹ̀ tí í ṣe Àbújá, ó ní wọ́n ṣe ìwádìí ọ̀rọ̀ finifini lórí tó sì fẹ̀sùn kan ọ̀gá àgbà ọlọ́pàá ọ̀hún wípé ó lọ́wọ́ nínú bí àwọn ìbọn kọ̀ọ̀kan ètò nǹka rẹ̀ tó jẹ́ 13 nínú ìbọn AK-47 àti ọta ìbọn tí òǹkà rẹ̀ jẹ́ 2,000, 2,000, tí wọ́n ti bẹ́ẹ̀ di àwátì ní ọgbà iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún. Nígbà tí ọwọ́ kọ́kọ́ bá John Moses ètò wà ní ilé ìjọba ti ìpínlẹ̀ Niger tó jẹ́ ọlọ́pàá, wọn ló jẹ́wọ́ wípé ẹni tó jẹ́ ọ̀gá àgbà ọlọ́pàá ọ̀hún, DSP, ó kó ìbọn kan fún òun wípé kóun lọ rè kó fún àwọn oníṣẹ́ láabi agbébọn báńdíìtì tán bẹ ní agbègbè Erena ní ìjọba ìbílẹ̀ Ṣìrórò tí ń ṣe ìpínlẹ̀ Niger, níbi tí àṣírí rẹ̀ tó ti tú. Wọ́n bá fi páńpẹ́ òfin gbé John Moses tó sì gbé lọ sí olúlulẹ̀ tí ń ṣe Àbújá láti ọ́fíìsì NSA, èyí olùdámọ̀ràn pàtàkì fún ìjọba àpapọ̀ lórí ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà. Ibẹ̀ náà ti ṣe ìwádìí tó sì ti dárúkọ DSP Isa Abdullahi wípé ó gbé iṣẹ́ náà tó gbé rán òun. Níṣe ni wọ́n fi páńpẹ́ òfin gbé Isa Abdullahi lọ sí Àbújá, níbi tó ti fi ọ̀rọ̀ wá lẹ́nu wò. Ló bá wò ó pé ojú ẹ̀yìn àgbàre ó mà sàn ju ojú àgbàre lọ náà, ló já ìbọn ìléwọ́ pistol kan gbà nínú ọ́fíìsì ọ̀hún tó sì yín mọ́ ara rẹ̀, ló bá ṣe bẹ́ẹ̀ gbẹ̀kuru jẹ lọ́wọ́ ẹbọra wọn. Ló wá wọ̀rọ̀kọ̀ ó fi sàdá ló gbòde ọ̀run lọ wípé ojú ẹ̀yìn àgbàre o ó sàn ju ojú àgbàre lọ. Gbogbo eléyìí wáyé ní ọjọ́ 16 inú oṣù kejìlá ọdún tá a wà yìí ní nǹkan dédé aago 2:30 ọ̀sán, nínú ètò alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Niger, Wàsíù Abíọ́dún, tó náà fìdí ìròyìn náà tó fi múlẹ̀. Àwọn iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ondo ti tẹ àwọn adigunjalè méjì tán jí ọkọ̀ gbé láti ìpínlẹ̀ Delta o.
Ẹni tó jẹ́ alukoro fún àjọ road safety ní ìpínlẹ̀ Ondo, ìyún Jimoh Kazeem, ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí wípé àṣírí àwọn ènìyàn méjèèjì òun ni ó tú lẹ́ni tí wọ́n ti jí ọkọ̀ ọ̀hún gbé láti ọdún 2022 ní agbègbè Warri tí ń ṣe ìpínlẹ̀ Delta. Bó lọ̀rọ̀ ṣe jẹ́ níṣẹ́ náà sọ bímọ wípé àwọn afurasí méjèèjì ọ̀hún, níbi tá ti dárúkọ Aláwùyè, ẹni ọdún 31, àti Tósìn, ẹni ọdún 32, ó ní wọ́n wá sí ibi tí àwọn ènìyàn ti máa ń gba ìwé ọkọ̀ èyí tó pè ní National Vehicle Identification Scheme, níbi tí wọ́n ti ṣe náà lè pé wọ́n tó fẹ́ gba ìwé ọkọ̀ míì fún ọkọ̀ tí wọ́n jí gbé ọ̀hún. Nígbà tí wọ́n wo orí dátà àwọn ènìyàn ọ̀hún, níṣẹ́ náà ṣe àfihàn wípé ọkọ̀ ọ̀hún tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí ó ní wọ́n ti gba ìwé rẹ̀ tán, sì ní ìṣesí àwọn ènìyàn náà ó mú ìfura dání náà bá fi páńpẹ́ òfin gbé wọn, tó sì pé iléeṣẹ́ ọlọ́pàá níbi tí wọ́n ti fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Wọ́n bá jẹ́wọ́ wípé láti ọdún 2022 làwọn ti jí ọkọ̀ ọ̀hún gbé o ní Warri tí ń ṣe ìpínlẹ̀ Delta. Àwọn méjèèjì báyìí náà ti wà ní gbàgà àtìmọ́lé nígbà tí wọ́n sì ti gba ọkọ̀ náà kalẹ̀ nínú ẹ̀ tí wọ́n sì ní ẹni tó lọ́kọ̀ yóò padà yọjú láti wá gba ọkọ̀ rẹ̀. Ikú ti pa àwọn ajínigbé méjì lásìkò tó ń pín ránsọ́ọ̀mù láàrin ara wọn ní ìpínlẹ̀ Rivers o. Wọ́n sì ti gba ọmọbìnrin kan tó jí gbé sílẹ̀ kúrò láyọ̀ àti àlàáfíà. Òpópónà tó pè ní Ozuaha ní ìjọba ìbílẹ̀ Obio Akpor tí ń ṣe ìpínlẹ̀ Rivers, ó ní ọwọ́ ti ba àwọn oníṣẹ́ láabi méjì kan nínú ètò ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ ọ̀hún, Ìrìngè Grace Ìrìngè Koko, tó fi ìròyìn náà tó fi léde síta. Ó sọ dímọ̀ wípé wọ́n jí arábìnrin ọ̀hún gbé ní ọjọ́ 5 inú oṣù kejìlá ọdún tá a wà yìí ní òpópónà Ozuaha, ìjọba ìbílẹ̀ Emohua tí ń ṣe ìpínlẹ̀ Rivers, níbi tí wọ́n ti ṣe ní àlè wípé àwọn oníṣẹ́ láabi agbébọn ajínigbé náà wọ́n ti kọ ìwé sí mọ̀lẹ́bí arábìnrin ọ̀hún wípé kán lọ́ọ́ rẹ̀ tọ́jú mílíọ̀nù lọ́nà mílíọ̀nù 1 náírà ó lé ní kí wọ́n lọ́ọ́ lè tọ́jú ₦1.2 million kán tó lè gba ènìyàn wọn sílẹ̀. Nígbà tí wọ́n sì ṣe ní àlẹ́ wípé wọ́n ti tọ́jú owó ọ̀hún, ṣùgbọ́n wọn ò fi ṣe tàwọn nìkan, wọ́n fi tó àwọn agbófinró létí ní ìpínlẹ̀ Rivers nínú ètò mú wọn kí wọ́n tọpinpin àwọn oníṣẹ́ láabi ọ̀hún. Ní ọjọ́ 9 oṣù kejìlá ọdún tá a wọ̀ yìí, wọ́n ti gbé ránsọ́ọ̀mù ọ̀hún kalẹ̀ tí wọ́n ti ń jó tán sì ti ń yọ̀, èyí tó mú wọn kí wọ́n ti gbàgbéra nílò táwọn ọlọ́pàá tán dédé ya bò wọ́n mọ́ inú igbó ọ̀hún. Wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní kólekóle. Wọ́n ṣe ikú pa méjì lára àwọn agbébọn ọ̀hún ní fanáfanṣo. Nígbà tán àwọn tó kù tájọ wà nínú igbó burúkú náà, wọ́n bẹ́ ẹsẹ̀ wọn sọ̀rọ̀, wọ́n sì fi ara gba ọta àbọn kóńkálùkù tó sá lọ. Eléyìí wáyé ní nǹkan dédé aago 11:30 òwúrọ̀ ọjọ́ 9 nínú oṣù kejìlá ọdún tá a wà yìí. Bẹ́ẹ̀ náà wá gba arábìnrin ọ̀hún sílẹ̀ láyọ̀ àti àlàáfíà, àtowó ìtúsílẹ̀ tán gbé fún wọn. Bẹ́ẹ̀ náà tó gbọ́ ọta ìbọn àti ìbọn kalẹ̀ lákàtà àwọn oníṣẹ́ láabi agbébọn náà. Adúpẹ́, ogun apá àtibẹ̀ náà ó tún ṣe. Ó dá alágbọ̀n òṣèlú báyìí. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tán ṣe ìjọba pẹ̀lú ààrẹ àná Muhammadu Buhari ló yẹ ká wà lọ́gbà ẹ̀wọ̀n lásìkò yìí o. Àgbọ̀jẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú APC ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Ẹni tó jẹ́ àgbà ọ̀jẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú APC, Alwan Hasan, òní wọ́n ní ìtàkùrọ̀sọ yìí pẹ̀lú rẹ̀ lójú mọ́mọ́wòrán Channel Television, níbi tó ti ṣe ní àlàyé wípé ṣe rí iṣẹ́ ká sòótọ́ ká sì má parọ́, gbogbo àwọn tó jẹ́ mínísítà lásìkò ààrẹ àná Muhammadu Buhari, gbogbo wọn òun kọ́ ló ń sọ wípé wọn ò dá o, ṣùgbọ́n tá a bá kó ìdá 100 kalẹ̀, ìdá 95 nínú wọn ló yẹ kó wà ní ọgbà ẹ̀wọ̀n lásìkò yìí. Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀? Ó ní gbogbo àwọn ènìyàn tí ààrẹ àná Muhammadu Buhari tí wọ́n ṣe ìjọba pẹ̀lú rẹ̀ níyì tí wọ́n gba owó láti fi ṣe iṣẹ́ àkànṣe kan, ó ní gbogbo wọn lẹ́ẹ̀kan tọpinpin wọn dáadáa kí wọ́n sì ṣe bẹ́ẹ̀ fi páńpẹ́ òfin gbé wọn kán wà ní ọgbà ẹ̀wọ̀n báyìí. Nígbà tí ẹni tó jẹ́ atọ́kùn ètò tí ó mọ̀ bí léèrè, ó lóun ò sọ pé gbogbo wọn ni ò dáa, ṣùgbọ́n márùn tó kù ńlẹ̀ wọn làwọn ènìyàn tó dáa nínú ìṣèjọba àná Muhammadu Buhari. Ó nítorí pé Buhari gangan fúnra lára rẹ̀ kò lágbájá gbogbo àwọn èèyàn tó bá ti gbé bọ́jẹ̀tì wá sí iwájú rẹ̀ yóò ètò ìṣúná, níṣẹ́ ló ń ṣe bẹ́ẹ̀ buwọ́ tabua tó sì yọ̀ǹda rẹ̀ fún gbogbo àwọn ènìyàn náà. Ó ní fún ìdí èyí, àwọn ènìyàn ọ̀hún wọ́n ní láti ṣe bẹ́ẹ̀ kán fi páńpẹ́ òfin gbé wọn lásìkò yìí kí wọ́n wà ní ọgbà ẹ̀wọ̀n. Ọlọ́wọ́ bọ́tìnì wa wọ́n bá gbé fọ́nrán rẹ̀ wọlé tí ó ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé níbi tí mo ti sẹ́nu mi ní dédé síbí.
A lot of the Buhari's men are under scrutiny and they are in trouble. Malami is there, Ngige is there. Does it look like the Buhari government is under scrutiny?
95% of the ministers under Buhari should be in jail by now.
Why? From your own measurement?
Yes. There's never been a time the ministers got free hands without supervision like Buhari's time. You heard what people are saying from yesterday, I think, on Malami and others, that the president, former president, late President Muhammadu Buhari said To them that everyone should hold his documents because there will come a day when you'll be asked to explain yourself. He has told them. Why? Because maybe he has seen what they were doing.
What are you inferring? That there was corruption in the Buhari government?
Absolutely. There was nobody in this country. Maybe if there is, I might be second or third supporter of APC and Buhari's government to date. So, but I tell you that if we open the books, 95% of those ones, those people that have served and got their budget released should be in jail by now.
Ẹ káàbọ̀ padà. Ọwọ́ iwájú ni ìròyìn sún sí o. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ti gba kánsẹ́lọ̀ àti àgbà àlùfáà tó jí gbé sílẹ̀ ní ìpínlẹ̀ Borno lẹ́yìn tán sun ọjọ́ kan lákàtà àwọn agbébọn ọ̀hún. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí, Operation Hadin Kai, ó ní wọ́n ti ṣe bẹ́ẹ̀ ṣe àṣeyọrí lápá abẹ́hùn níbi tí wọ́n ti gba ènìyàn méjì sílẹ̀ nínú àwọn méje èyí tí wọ́n jí gbé ní òpópónà tí ó wà ní agbègbè ìpínlẹ̀ Borno. Gẹ́gẹ́ bó ṣe ṣe ní àlàyé wípé arákùnrin tó porúkọ rẹ̀ ní Alhaji Muhammadu Ali Maikachi, tó jẹ́ kánsẹ́lọ̀ fún wọ́ọ̀dù Zera àti Wuyepu ní ìjọba ìbílẹ̀ Biu tí ń ṣe ìpínlẹ̀ Borno, pẹ̀lú àlùfáà àgbà Malamu Aliyu Yusufu, tó jẹ́ àlùfáà tó tún jẹ́ alága fún ìjọ Shuarau Islamu ní ìpínlẹ̀ Borno, ó ní wọ́n gbà kalẹ̀ nínú tí wọ́n ṣe ní àlẹ́ wípé wọ́n já àwọn ènìyàn náà gbé pẹ̀lú àwọn márùn-ún míì ní òpópónà Bunigari sí Buratai ní ìpínlẹ̀ Borno. Èyí ní ọjọ́ 7 inú oṣù, èyí ní ọjọ́ 16 inú oṣù kejìlá ọdún tá a wọ̀ yìí, nínú ètò wọ́n sì gba ìtúsílẹ̀ wọn ní ọjọ́ 17 oṣù kejìlá ọdún tá a wọ̀ yìí ní nǹkan bí déédéé aago 7 òwúrọ̀ ó kọjá aago 7 òwúrọ̀ àbọ̀, aago 7:30 òwúrọ̀ ó kọjá ìṣẹ́jú 5, ó ní wọ́n gba àwọn ènìyàn náà tí wọ́n gbà wọ́n kalẹ̀ kúrò lákàtà wọn. Oníṣẹ́ láabi wọn bó ní ìtúsílẹ̀ wọn ṣe wá ṣẹlẹ̀ tí wọ́n rá àwọn márùn tó kù gbà. Wọ́n ṣe ní àlàyé pé níṣẹ́ ní ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí tí wọ́n wọnú igbó náà lásìkò táwọn ènìyàn náà gbúrò ẹsẹ̀ wọn, ó ní wọ́n bá ṣe bẹ́ẹ̀ fi àwọn ènìyàn méjèèjì yìí náà fi wọ́n kalẹ̀ sí inú igbó ọ̀hún, tó sì kó àwọn márùn tó kù tẹ́ kó wọn sá lọ. Nínú ètí ikọ̀ ọmọ ogun Operation Hadin Kai tán láwọn ò padà lẹ́yìn wọn o, àfìgbà táwọn bá torí àwọn ènìyàn tó kù gbà. Níṣẹ́ ni àwọn ènìyàn méjèèjì ọ̀hún náà dúpẹ́ gidigidi lọ́wọ́ ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí. Ọlọ́wọ́ bọ́sìnì wà ẹgbẹ́ wọlé o.
A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Jama'a, assalamu alaikum. Mun gode wa Allah, mun gode wa Annabi. Jiya jami'an tsaron Buratai da suka ji wannan mutane annoba suka fita, sai suka je suka yi tattaki, suka je suka yi baya, suka je suka yi watsar da su. Da suka watsar da su shine muka samu kanmu, muka samu muka tsira. Da suka ji labari kuma muna jeji, suka fita suka rarrabu ko ta ina, sai Allah ya sa kuma su suka same mu, sai suka ɗauko mu, suka cici ranmu. To mu ba abun da za mu iya fara, Ubangiji Allah ya kara su da abokanan gaba. Allah tsare mana su, Allah tsare mana su. Mun gode, mun gode. Suna na Muhammad Ali Ma'aikaci.
Me position ɗinka? Ka an ce kana da position.
Eh, ni kansulan Zarawa Ward. Kafin zama kansulan.
Ẹ tún káàbọ̀ padà. Èyí náà láfi wá máa ṣẹnu wa ní dédé síbi fún ti àkókò yìí o. Àwọn jẹgúdú ragudu márùn-ún kan bẹ nínú ìṣèjọba Bọ́lá Ahmed Tinubu tó ń da ìjọba náà láàmú fún ìlọsíwájú ìṣèjọba rẹ̀. Òǹkọ̀wé Charles Ọmọlé ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Ẹni tó jẹ́ òǹkọ̀wé Charles Ọmọlé, ó ní ó mà ti ṣe àlàyé ọ̀rọ̀ lójú mọ́mọ́wòrán Channel Television nígbà tó náà sọ ojú ìwòye tiẹ̀ nínú ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ń lọ lọ́wọ́ báyìí, níbi tó ti sọ mímọ̀ wípé ẹ̀ka márùn-ún ó làwọn jẹgúdú ragudu ń bẹ nínú ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu, nínú ètò sì dárúkọ ẹni tó jẹ́ olórí àwọn òṣìṣẹ́ fún ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu, èyàn Fẹ́mi Gbàjàbíàmílà. Ó ní àwọn apá kan nù nílé tó fi ẹsẹ̀ rọ́ ẹni tó pè ní mínísítà fún olúlilẹ̀ yìí, Nyesom Wike, àti olùdámọ̀ràn pàtàkì fún ìṣèjọba fún àti olùdámọ̀ràn pàtàkì fún orílẹ̀-èdè Nàìjíríà lágbọn ètò ààbò orílẹ̀-èdè yìí, èyàn Nuhu Ribadu. Ó láwọn apá ibìkanu àtàwọn tó kù wọn. Ó ní apá kejì, ó ní tí ọmọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu gangan, Ṣèyí Tinubu, àtàwọn ènìyàn tó náà tó lò gẹ́gẹ́ bí àwọn ènìyàn tó fún ní ìgbé àtijọ́ ṣiṣẹ́ pọ̀ nínú ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Èyí tó tún ṣe bí rẹ̀, ó ní ti ìyàwó ààrẹ, First Lady, èyàn Rẹ̀mí Tinubu. Ó ní èyí tó kàn, ó ní ti Tinubu gangan fúnra rẹ̀ nínú àwọn tó kó ṣe bẹ́ẹ̀ tó tún kó sòdí. Ọlọ́wọ́ bọ́tìnì wa yóò bá wa gbé fọ́nrán rẹ̀ wọlé tẹ́gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa ọ̀rọ̀ tí arákùnrin òǹkọ̀wé Charles tó sọ yìí nílò ìtàfimọ́ṣẹ́nu wa ní dédé síbi fún ti àkókò yìí. Mo kí ní wípé ẹ ṣe o, ọlọ́bẹ̀ iṣẹ́ ìtẹ́ bá wa jẹ́ ẹ̀kú àìbínú bẹ́ẹ̀ ṣe wò yìí. Ẹ bá wa like, ẹ bá wa comment, kódà Ẹ bá wa share rẹ̀ kó lè máa dé gbogbo àwọn àyè tó yẹ kó dé. Èdùmàrè yóò máa wà pẹ̀lẹ́ nìkọ̀ọ̀kan wa. Ó kọ́ mi ò yí padà o, àyànfẹ́ Elédùmarè yìí náà ni. Ó dàbọ̀.
At least five groups, all fighting.
Who are these groups?
Okay, if you talk about the five groups, number one, there is the chief of staff group.
That's Femi Gbajabiamila.
Yes, and by that I mean not just him, people who are in his circle.
In that, yeah.
In that you had Wike to that, you had NSA to that, and people were in the circle. That's one. Number two, you have the Seyi Tinubu's pathway. That's another.
The boy is that powerful.
Oh yes, and also people he helped to put in government. So that forms another group. The third.
ALF Yorùbá TV.